Ẹ̀wọ̀n èmi ayaba Olúgbénga Ayọ̀ọ́lá mọ̀ tún ti dé lọ́sẹ̀ yìí. Ìwọ ọmọbìnrin ọlọ́yàyà, ọ̀yàyà rẹ̀ mọ̀ dáa o. Kò sẹ́ni tó lè kí, kò sẹ́ni tó lè dì mọ́. Bẹ́ẹ̀ lọ́mọ kúnlẹ̀, lọ́mọ ga, lọ́mọ kí gbogbo èèyàn, lọ́mọ bóyín. Mo mọ̀ fẹ́ràn rẹ o, ọ̀yàyà rẹ̀ dáa o. Àmọ́ mo fẹ́ bi ọ́ níbèrè kan. Ṣé wọ́n ní kí wọ́n máa fi gbogbo ọ̀yàyà rẹ kọ́ máa fi da gbogbo àyà rẹ dí ọkùnrin ni? Ọ wàá fẹ́ kí ọmọkùnrin, ọ wàá lè kí ní kí sùúrù, ọ wàá so mọ́ bí ẹni fẹ́ fún pa, ọ wàá da gbogbo àyà rẹ, gbogbo ohun tọ́lọ́run fún ọ, ọ wàá dàlù, ọ wàá ní ẹ, a mo fẹ́ kí ọ dáadáa ni o, a àánú rẹ ṣe mí. Àwọn míì á ní ẹ pẹpẹsẹ o, nítorí mo wọnú ibẹ̀ o, kọ̀sáyè tí wọ́n jókòó sí o, ìwọ̀ lẹ́sẹ̀ ọmọkùnrin, wọ́n bá fìdí wọn jókòó. Wo, àánú rẹ ò ṣe mí. Tọ́ ọ bá jẹ́ kọ́mọkùnrin ń kọsẹ̀, kọ́tara rẹ kọsẹ̀, ọ ti tàpá sófin Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wọn á ní à, my pastor, my daddy, ìwọ̀ lẹ́sẹ̀ pastor, ìwọ̀ lẹ́sẹ̀ daddy, ìgbàgì láyà daddy, láyà pastor. Ah, díẹ̀ ń wí fún ọ, pastor rẹ lọ́ born again ni o, búrọ́dà ṣọ́ọ̀ṣì yín, búrọ́dà fellowship yín lọ́ born again ni o. Sọ́ọ́rí kinní tí ń bẹ láàrin méjì ẹsẹ̀ rẹ̀ yẹn kò born again. Bọ́ ọ bá jókòó pẹ́ lórí ẹsẹ̀ rẹ̀, bí kinní òun bá dìde mọ́ ọ, wò ó, ọ̀sà ọ̀họ̀ ni ọ̀ọ́nì dúró, ọjẹ́ sọ́ra rẹ̀. Nítorí Bíbélì wípé ó dára kí ènìyàn má jẹ ẹran tàbí mu ọtí wáìnì tàbí sí ohun kan tí ó lè mú arákùnrin rẹ̀ kọsẹ̀ tàbí tí ó lè sọ ọ́ di aláìmọ́. Ọjẹ́ sọ́ra, kọ́ ọ má fọ̀yàyà rẹ kó bẹ́ lòmíì, kọ́ ọ mọ́ kó bá pásítọ̀ rẹ, kọ́ ọ mọ́ kó bọ́kọ ọlọ́kọ tó ń dì mọ́, kọ́ ọ má jẹ́ kẹ́nikẹ́ni tọwọ́ rẹ ṣubú. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á tún mọ sọ̀rọ̀ míì. Èmi Ayagba Olúgbénga Ayọ̀ọ́lá ni mò ń wí fún yín pé ó dàbọ̀. Sẹ́ẹ̀rí pọ́rọ̀ ìkàmìlà ọ̀rọ̀ tó ń kọ́ mi lẹ́nu, lọ sọ́ra rẹ, kọ́ yé di àyàmọ́kọ ọlọ́kọ. Ó dàbọ̀.